Wa tó lé, ojú wa tó kó.
Gbogbo ẹ̀yin èèyàn wa, ẹja máa ṣe dáadáa, ẹja máa ṣe rere, torí pé ilẹ̀ tó máa mọ́ ọ̀la, àmọ̀mọ́ tí ó ṣẹlẹ̀. Ẹ̀yin ẹ wo alàgbà Sake tí ó dágbére fáyé, ìkan nínú àwọn òṣèré tíátà lẹ́nu bíi ijọ́ mẹ́ta yìí, tí gbogbo èèyàn mọ̀ sí Adébáyọ̀ Kamal, tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Sake. Ẹ wá gbọ́ àwọn nǹkan kan tó sọ last. Bàbá yẹn sọ àwọn nǹkan kan last bí ìgbà tó yẹ pé ó ti mọ̀ pé òun máa kú. Ṣe rí, ẹ jẹ́ ká máa ro nǹkan kan in everything tá a bá ń ṣe. A lè máa a máa lè sọ pé yóò pẹ́ kó yá, bẹ́ẹ̀ la dẹ̀ lè sọ pé ó máa yá kó ṣe kí ni kó pẹ́. Ṣùgbọ́n irú igi wo ni wọ́n ń gbìn lẹ̀? Gbogbo ohun tá a bá ṣe lónìí yóò padà dìtàn bó dọ̀la. Ṣùgbọ́n mi ò lẹ́jọ́ púpọ̀ tí mo fẹ́ rò. Ẹ̀yin ẹ gbọ́ conversation bàbá yìí láàrin òun àtọmọ ẹ̀, bí ìgbà tó ti mọ̀ wípé tẹ bá ń gbọ́ pé èèyàn sọ last ọ̀rọ̀, òun gangan rèé, bí ìgbà tó ti mọ̀ wípé òun máa ṣe kíni, òun máa jáde láyé. Ẹ gbọ́n tí mò ń sọ.
Hello, good morning o. Mo ṣẹ̀ṣẹ̀ ń jí lórí bed báyìí. Ẹ wà lórí bed. You really make my day. You really make me happy. Ó dùn mí nú really wà gbogbo ìgbà, gbogbo ìgbà ló máa ń dùn mí nú. Ó wọṣọ yìí fún mi. Ó jẹ́ kí n lẹ́nu ọ̀rọ̀ láàárín àwọn bàbá. Ó jẹ́ kí gbogbo ayé gbé mi ga. Really wà.
Ìwọ òbí, ìwọ màmá, irú igi wo ni wọ́n ń gbìn lẹ̀? Ṣé o tọ́mọ? Ìwọ ọmọ náà dẹ̀ ní tóbi ti náwó lé lórí, tí wọ́n ti ṣe wàhálà lé lórí, ṣé ò ń tọ́jú àwọn òbí ẹ? Ẹ wo bàbá ẹ bó ṣe fi tìdùnnú tìdùnnú, tayọ̀tayọ̀, láìkan tiẹ̀ wàá mọ̀ pé n tó máa gbẹ̀yìn òun ló ń ṣe yìí. Kí ni ìwọ náà ń ṣe lẹ̀? Gbogbo ohun tá a bá ṣe lónìí yóò padà dìtàn bódọ̀la. Ẹ wo ohun tó kù.
Hello, good morning o. Mo ṣẹ̀ṣẹ̀ ń jí lórí bed báyìí. Ẹ wà lórí bed. You really make my day. You really make me happy. Ó dùn mí nú really wà gbogbo ìgbà, gbogbo ìgbà ló máa ń dùn mí nú. Ó wọṣọ yìí fún mi. Ó jẹ́ kí n lẹ́nu ọ̀rọ̀ láàárín àwọn bàbá. Ó jẹ́ kí gbogbo ayé gbé mi ga. Really wà. Gbogbo ohun tó ṣe fún mi tó ń dùn mí nú ìlọ́mọ máa ṣe fún ẹ o. Gbogbo ohun tó ṣe fún mi tó ń dùn mí nú yìí, ọmọ á ṣerú ẹ̀ fún ẹ o. Rílé wà ò ní fàìsàn ló gbà o. Rílé wà ò ní fi àkísà kẹ́yìn aṣọ, ò ní jẹgungun kẹ́yìn ẹran. Rílé wà òun rálé ayé gbèrè látara èmi bàbá ẹ, látara àwọn ẹ̀gbọ́n ẹ, látara àwọn ọmọ ẹ̀gbọ́n ẹ, látara àwọn àbúrò ẹ ló ti ń ralé ayé gbé. Rílé wà ò ní ṣìṣe láyé, ò ní ṣìṣe láyé o. Rílé wà náà, gbogbo wọn bá àgbà tó kù tí máa lò ní ayé, 40 years ló kù ní o, 1 years ló kù ní o, some months ló kù ní o, some years ló kù ní o tí máa lò nílé ayé. Rílé ó ti ra, ó ti ra, ó ti ra, ó ti ra ẹ̀mí gígùn fún mi, ó dẹ̀ ra dùnú fún mi. You make me a proud father. Àwọn ayé kọ̀ bẹ̀rẹ̀ sí pariwo báyìí ní pé Sàákí àwọn òrírò eléyìí tọmọ ẹ̀ ń ṣe fún ẹ̀yẹ rí o. MC gan lanú lẹ̀ báyìí. Ah, really one, you really make my day. O ṣé ọmọ mi, o ṣé o, o ṣé o, o ṣé o, o ṣé really one, o ṣé gan. Thank you so much. Thank you, thank you, thank you. I don't know bí mo ṣe lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Torí ọkàn rẹ̀ mi gúngùn fún mi ni. You make me happy lójú ayé mi. Tó bá di lọ́la ń sìn, tó bá ní mo kú, tó bá lọ pé Sunny, tó pé Wizkid, tó pé Davido, tó pé gbogbo eléré ayé tó lóun celebrate mi, ayé ò ní yín mú sí ẹ. A ní lójú ayé ó tọ́jú bàbá ẹ̀. Eléyìí ò ń ṣe tó kàn ń ṣe party lásán lórí bàbá ẹ̀, ó tọ́jú bàbá ẹ̀ lójú ayé. Wàhálà ò ní làkísàkẹ́yà aṣọ nínú wa. Nílé wà náà, mi ò tí ì jẹun ata, mo ò tí ì jẹun epo, mo á ń tọrọ fọlọ́, mo gba burú tó bá kù tó máa rí ilé ayé ẹ̀, kọ́ ló ń da gbogbo ẹ̀ lémi bàbá ẹ̀ lórí. Pains tó bá kù tó máa rí ilé ayé ẹ̀, tó yẹ kó ti kọ́ kó máa rí ilé ayé ẹ̀, mo bẹ Ọlọ́run kọ́ ló ń dà lé mi lórí. Aburú kan kò gbọdọ̀ ṣe ẹ́.
O tún gbọ́dọ̀ rí pains kankan mọ́lé ayé ẹ̀. Òkè òkè ọlẹ́ àmàrè. Òṣì ọmọ mi, ẹ̀ṣẹ̀ ń jí ni, mi ẹ̀ṣẹ̀ ń jí ni. Ìdájí àárọ̀ ìgangan ni mo ẹ̀ṣẹ̀ wálé lápò mi tán ti ṣe gbogbo nǹkan fún mi. Ó ṣe, ó ṣe ọmọ mi. Èyí tó jù lọ gọgọ ló ṣe yẹn. Gbogbo eléyìí tó kù tá a lọ ṣe yẹn fún lásán ni. Mo kàn máa náwó lásán ni. But eléyìí tí wọ́n ṣe yẹn, òun ló fẹ́ rí lára òbí. Òun ló fẹ́ rí. Ìwòye ọdún tó ń bọ̀ báyìí ẹ́, tó bá ti fún mi ní kọ́kọ́rọ́ ilé mi, wàá fún mi ní kọ́kọ́rọ́ mọ́tò mi, wọ́n máa wòran. Ìkànnì méjì lọ́lọ́run bá máa ṣe fún ẹ. Tí n bá máa celebrate ọdún tó bọ̀, tọ́lọ́run bá máa ṣẹ́ mi dọdún tó ń bọ̀, tó dẹ̀ ṣẹ́ mi ìwọ náà, tó ṣẹ́ mi àwọn ẹ̀gbọ́n ẹ̀, tó ṣẹ́ mi àwọn àbúrò ẹ̀, táwọn aláàánú ẹ̀ ò dẹ̀ padà lẹ́yìn ẹ̀, tó ń ra àánú gbà, tọ́lọ́run ò dá wàánú ẹ̀ dúró pẹ̀lú ògo Ọlọ́run, bá máa fi di ọdún tó ń bọ̀ tí bá máa celebrate báyìí, mọ́tò àbí ilé ló máa fún mi. Ìkànnì méjèèjì mo mọ̀ lágbára Ọlọ́run náà bá mi dùn ẹ́ lójú báyìí lọ. Iṣẹ́ ọmọ mi, I love you, I love you, I love you. Thank you so much, thank you so much, thank you so much. Ṣe ìwọ ló di bàbá tèmi báyìí o, torí pé o ti di bàbá mi. Bó ṣe máa ń rí nìyẹn. Gbogbo ó tẹ Eleganza, nǹkan tí wọ́n ń ṣe fẹ́mi, Eleganza ń gbàdúrà káwọn ọmọ ṣe fóun lọ béèrè. Ó wà nù Kùránù náà ibo kéwú, ó dẹ̀ wà nù Báìbù. Wàláì, gbogbo òbí bọ́yẹ lówó tó yẹn, àwọn Tinubu wọ́n gbàdá kan mọ́ ṣerú ẹ̀ fáwọn. Ó ṣe ọmọ mi, ó ṣe. O kàn ń fún mi lẹ́nu ọ̀rọ̀ sọ ni, wọ́n ló ń jẹ́ kí n máa lẹ́nu ọ̀rọ̀, ń jẹ́ káyé máa rí mi, òun rí mi, òun jẹ́ òun ra ẹ̀wù iyì fún mi, ó dẹ̀ ń ra aṣọ àṣírí fún mi. Ṣe, I love you, I love you, I love you. Ṣe, ó ṣe lórí tèmi, ó ṣe lórí tẹ̀gbọ́n ẹ̀, ó ṣe lórí tàbúrò ẹ̀ Ṣọlá, ó ṣe lórí àwọn ọmọ àbúrò ẹ̀, àwọn ọmọ ẹ̀gbọ́n ẹ̀. Ó ṣe, ó ṣe gan. Ọlọ́run tó ti sọ ẹ́ dàgbà kò ní sọ ẹ́ di èèyàn kékeré mọ́ o. Olúwa ló sọ ẹ́ dolórí. Ò ní nínú ẹbí Adébáyọ̀, ò tún ní di ẹni lẹ́lẹ̀, ò ní dìrù mọ́ o, orí ló máa máa jẹ́.
Ẹ̀yin èèyàn wa, ó ní ẹ̀kọ́ kan mo mọ̀ọ́mọ̀ mú fọ́nrán yìí wá ni o. Ó ní ẹ̀kọ́ kan tí mo fẹ́ ká kọ́ mbẹ̀. Ó ní wípé tẹ́ bá wo máa yìí kó tó di pókú, ọmọ ẹ̀ celebrate ẹ̀, ó yà lẹ́nu nǹkan tó lérè tí ò lérò pé ó lè ṣe, ó ṣe fóun. Inú máa yẹn wá dùn, máa yẹn wá bẹ̀rẹ̀ sí ní súre láti inú ọkàn ẹ̀. Ìwọ òbí náà, ṣó ń kópa tó yẹ kó o kó lórí ọmọ? Ìwọ ọmọ náà, ṣó ń kópa tó yẹ kó o kó lórí àwọn òbí ẹ̀? It's unfortunate wípé lẹ́nìí, the only things tá à ń rí ni wípé tóbi ẹlòmíín bá kú tán, wọ́n á pelére ńláńlá, wọ́n á gbàlù, wọ́n á gbà fọn bọ̀. Ẹ ṣèwádìí dáadáa, ṣé òbí yẹn, ṣé ìyá yẹn, ṣé bàbá yẹn, ṣé wọ́n tọ́jú ẹ̀ bó ṣe yẹ kí wọ́n tọ́jú ẹ̀? The only thing tọ́mọ lè ṣe fóbi ni pé kó bí kọ́mọ ó tọ́jú òbí nígbà tó sì wà láàyè, tó sì mí. Ìwọ tó o bá tọ́jú òbí ẹ̀, tó tọ́jú àwọn parent ẹ̀, nígbà tó wá kú tán, wá ẹ̀ṣẹ̀ lọ ń pe eléré ńlá kan, ó gbàlù, ó gbà fọ́n, waste lásán lásán ni. Ṣe rí ire tí òbí bá sú láti inú ọkàn ẹ̀ fún ọmọ, ó lágbára, ó go a long way. Kódà ó determine bí life ọmọ ó ṣe rí. Ẹ wo máa yẹn, n tó ṣẹlẹ̀ mẹ́ẹ̀ lè fẹ́ ká kẹ́kọ̀ọ́ mẹ́ o. I'm not talking about the personality èèyàn kankan bí. Ẹ get, we have to learn. Ẹni tó bá ti kú nìkan ní kì í kẹ́kọ̀ọ́ mọ́, ṣùgbọ́n tí èèyàn bá sì wà lókè èèpẹ̀ tó sì ń mí, dandan ni kéèyàn mọ̀ kẹ́kọ̀ọ́. Ẹ mọ̀ wá jẹ́ àgbàgbé gbogbo ohun tá a bá gbélé ayé ṣe, bó ti wù ká yé dùn tó, bó ti wù ká pẹ́ tó, à á padà ṣe gbogbo wa là á padà tẹrí gbà sọ. Ṣùgbọ́n ká tó tẹrí gbà sọ, kí ni impact yẹ lórí ìran rẹ? Kí ni impact ẹ lórí ìdílé rẹ? Kí ni impact ẹ lórí agbègbè rẹ? Kí la máa sọ tó o bá dágbére fáyé? Ẹ wo, èmi ò lọ́rọ̀ púpọ̀. Àwọn bàbá wa ní àbọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí, kódà bó bá ti dénú ẹ báyìí yóò dòdìdì. Gbogbo ẹ̀yin tẹ́ bá lórí ọ̀fẹ́, tẹ́ bá come across fídíò yìí, ẹ bá mi share ẹ kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa, káwọn náà ò kẹ́kọ̀ọ́ wípé bóni ti rí, ọ̀la lè má rí bẹ́ẹ̀ mọ́. Ẹ wo, èmi wù yìí, mo dúró ná. Tó bá tún dìgbà míì, á tún pàdé lórí ìkànnì yìí. Ẹ ṣeun tẹ̀ ń wò wá. Thank you. God bless you.
Àràbà Tẹlifíṣàn ní. Tẹlifíṣàn ni ó. Online TV.
Tàráyé ń gbọ́ Àràbà Tẹlifíṣàn ní o, online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní o, online TV tàráyé ń gbọ́.
Wọ́n ń gbọ́ káàkiri. Online
Àràbà Tẹlifíṣàn ní o, online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà Tẹlifíṣàn ní o, online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní o, online TV táwọn ayé ń wò.